Ǹjẹ́ tún kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ níbikíbi yòówù tẹ́tí ń gbọ́ ìkànnì ọmọlúwàbí Splash 106.7 FM nílùú Abẹ́òkúta. Ẹ kú bójú ọjọ́ ṣe rí o, a kú bí ọdún ṣe ń parí lọ. Mo wá ń gbà ládùúrà pé bí ọdún 2021 ṣe ń parí lọ yìí, kò a ò ní bọ́ ọdún ìlọta tọmọtẹbí tara. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí. Lẹ́ẹ̀kan Àrègbè lórúkọ tèmi, Lẹ́ẹ̀kan Lòkóso Ìsẹ́yìn òrò ní mí, ọmọ ẹ̀bẹ̀dìmọ̀kọ́. Ẹ tún káàbọ̀ sórí àkọ́tún ìròyìn tí fún tẹ̀dọ̀ lówùúrọ̀ òní o.
Lẹ́ẹ̀kan ṣe tí ń dùn.
Owó karùn-ún lọ́n tiẹ̀ ó ti yẹ bí má ti ṣe báyìí, èmi sì ti ń wáyé pọ̀.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ ọmọ. Ẹ tún káàbọ̀ sórí àkọ́tún ìròyìn tí fún tẹ̀dọ̀ láàárọ̀ tòní. Abímbọ́lá Akin Ọlọ́fíntóyè Ìyá Èkìtì lórúkọ tèmi jẹ́. Òní ní ṣe ọjọ́ kẹsàn-án nínú oṣù kejìlá ọdún 2021, tó tún wá bọ́ sí ọjọ́bọ̀. Ire gbogbo, àlàáfíà, ìtura àti ìdùnnú yóò máa bọ̀ sọ́dẹ̀dẹ̀ gbogbo wa. Ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ sórí ìròyìn tí fún tẹ̀dọ̀.
A jẹ́ pé lóní pápápá kákan lu agbami kókó ìròyìn tó ń ti àwọn ìwé ìròyìn tó bá wá sóde lójúmọ́ òní. Nínú ìwé ìròyìn The Punch, ààrẹ Buhari ń ló ránṣẹ́ ìbánikẹ́dùn sí àwọn òbí àti mọ̀lẹ́bí àwọn akẹ́kọ̀ọ́ tí ọkọ̀ akérò kan pa ní ìpínlẹ̀ Èkó. Ẹ ó máa gbọ́ nínú ìwé ìròyìn The Punch.
Láti inú ìwé ìròyìn Nigerian Tribune, ẹ wò ó, ó ti sú mi, mi ò lè parọ́. Àkọlù sí Sokoto látọ̀dọ̀ àwọn akógunjàlú yìí, ó ti sú mi pátápátá. Buhari ló sọ̀rọ̀ síta.
Nínú ìwé ìròyìn The Punch bákan náà, wọ́n ní ààrẹ Buhari òun náà ló ti sọ̀rọ̀ tí ẹgbẹ́ kan tí wọ́n sì ṣe àtìlẹ́yìn fún ọ̀rọ̀ tí ààrẹ Buhari sọ gẹ́gẹ́ bí wípé orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ibùdó nílẹ̀ adúláwọ̀ eléyìí tó ń fojú àwọn olókoòwò mọ́ra lórí àwọn ìgbésẹ̀ eléyìí tí ààrẹ Buhari ti gbé. Ẹ ó máa gbọ́ nínú ìwé ìròyìn The Punch.
Láti inú ìwé ìròyìn The Punch bákan náà, ní ti àwọn abẹ́rẹ́ adènà àrùn COVID-19 tí wọ́n ní ọjọ́ ti lọ lórí wọn, ṣe rí àwọn tí wọ́n fi abẹ́rẹ́ yìí tọrọ fún wa, wọ́n fi àwọn àkókò sí i léyìí tó jẹ́ pé ó ti fẹ́ parí lọ́dọ̀ tí wọ́n kan tó kó ránṣẹ́. Alákòóso fún ọ̀rọ̀ ìlera ló sọ bẹ́ẹ̀.
Iléeṣẹ́ First January Agro Investment Limited wọ́n ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ìmáàmù ìmáàmù ní ìpínlẹ̀ Ògùn láti rí dájú pé wọ́n padà sẹ́nu iṣẹ́ ọ̀gbìn, nítorí pé iṣẹ́ àgbẹ̀ ó ní iṣẹ́ ẹlẹ́wà, iṣẹ́ àgbẹ̀ ó ní iṣẹ́ àwọn baba ńlá baba wa tá a dé bá wọn o. Ẹ ó máa gbọ́ nínú ìwé ìròyìn eléyìí tó jẹ jáde láti ìkànnì ọmọlúwàbí. Kí ni iléeṣẹ́ First January ṣe? Ẹ ó máa gbọ́ lówùúrọ̀ òní.
Láti inú ìwé ìròyìn The Punch láàárọ̀ ní, ààrẹ Buhari ó ti kí alákòóso àgbà lórílẹ̀‐èdè Germany, ó ti kí kú oríire. Bákan náà ló tún gbóṣùbà káre fún Merkel tó ń kúrò lórí àlééfà.
Nínú ìwé ìròyìn The Nation bákan náà, lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé lọ́lọ́kan ìjẹ̀kan tó ń ṣẹlẹ̀ ní ìlú Àbújá, alákòóso fólùlẹ̀wà Àbújá ló pàṣẹ o kí wọ́n fi àwọn CCTV àti inú àdúgbò sáwọn ìlú kéréje kéréje ní ìlú Àbújá láti lè gbégi dínà ìṣẹ̀lẹ̀ ìjínigbé. Ẹ ó máa gbọ́ nínú ìwé ìròyìn The Nation.
Láti inú ìwé ìròyìn The Punch, ilé aṣòfin àgbà ti bẹnu àtẹ́lu bí epo ti dànù ní Bayelsa, ló bá béèrè kí wọ́n ṣe ìwádìí ipa tí ò dára tí yóò kó lára àyíká.
Nínú ìwé ìròyìn The Punch, ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà wọn yóò ṣe ìwádìí bí wọ́n ṣe tẹ̀síwájú láti máa ti ibùdó àwọn agùnbánirọ̀ ní ìpínlẹ̀ Borno. Ìwé ìròyìn The Punch ní òtún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ìròyìn ọ̀hún.
Láti inú ìwé ìròyìn Nigerian Tribune ni mo ti rí àkòrí yìí tó ní ilé aṣojú ṣòfin ti bọwọ́ sí àbá òfin tó ń pè fún ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ àwọn nọ́ọ̀sì tìjọba àpapọ̀ nípínlẹ̀ Èkó.
Nínú ìwé ìròyìn The Punch, lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé náà ni o, ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lẹ̀ wa wọ́n ń béèrè fún ìrànlọ́wọ́ àwọn ọlọ́pàá àti àwọn ológun ní ìpínlẹ̀ Èkó àti àwọn ìpínlẹ̀ mìíràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ìwà ìjínigbé yìí pọ̀ jù o lórílẹ̀‐èdè yìí. Ìwé ìròyìn The Punch ni ó ṣe àfọ̀mọ́ ìròyìn ọ̀hún.
Láti ojú òpó ìròyìn Daily Post láàárọ̀ ní, ẹ dẹ́kun ṣíṣe ìtàbùkù sáwọn òṣìṣẹ́ ilé ẹjọ́ o, adájọ́ àgbà ló ṣèkìlọ̀ bẹ́ẹ̀ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò.
Lójú òpó ìwé ìròyìn Daily Post, ìyà ń jẹ wá o, ebi ń pa wá o, ẹ fún wa ní àwọn ẹ̀tọ́ wa àti owó àjẹmọ́nú eléyìí tó jẹ́ ti oṣù kọkànlá. Àwọn ọlọ́pàá wọ́n pariwo pé ìyà ń jẹ wá, ebi sì ń pa àwọn o. Ìjọba àpapọ̀, ẹ̀sùn owó tó tọ́ sí wa, ẹ̀sùn fún wa. Ẹ ó máa gbọ́ lójú òpó ìwé ìròyìn Daily Post.
Alága àjọ elétò ìdìbò tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè yìí, Jẹ̀gá, ló ti sọ pé àwọn adájọ́ kan Wọ́n ń ta ìdájọ́ wọn ni wọ́n bá fẹ̀yìntì kí wọ́n bá bọ́ sí pàkúté àjọ tó ń bójútó ẹ̀ka ìdájọ́ lórílẹ̀‐èdè yìí. Ìwé ìròyìn The Punch ló gbé síta.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune bákan náà, wọ́n ní orílẹ̀-èdè Saudi Arabia wọ́n fòfin de àwọn bàálù láti orílẹ̀-èdè Nàìjíríà pé wọn ò gbọ́dọ̀ wọ orílẹ̀-èdè Saudi Arabia wá. Ẹ ó máa gbọ́ nínú ìwé ìròyìn Nigerian Tribune, wọ́n ní látàrí àjàkálẹ̀ àrùn COVID-19 sí mìíràn tí wọ́n pè ní Omicron, òun náà ló fà ó tí orílẹ̀-èdè Saudi Arabia tí wọ́n fi fòfin de àwọn bàálù láti orílẹ̀-èdè Nàìjíríà.
Láti inú ìwé ìròyìn The Punch ni mo ṣì wà. Orílẹ̀-èdè Nàìjíríà ti já sí ipò 21 ní ti ìgbéjáde àjọ tó wà fún iná ọba ní báńkì ìdàgbàsókè ilẹ̀ adúláwọ̀.
Lójú òpó ìwé ìròyìn Platform Times bákan náà, wọ́n ní àwọn ọkọ̀ ńláńlá tí ó máa kó èrò ní ìlú Abẹ́òkúta yóò tó bẹ̀rẹ̀ láìpẹ́. Ẹ ó máa rí àwọn ọkọ̀ bọ̀gìnì tí wọ́n gùn gbọ̀ọ̀rọ̀gbọ̀ tí wọ́n sì máa kó àwọn èrò láti ibùdó kan lọ sí ibùdó míì. Ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ṣe àgbékalẹ̀ eléyìí o. Ẹ ó máa gbọ́ lójú òpó ìwé ìròyìn Platform Times.
Láti inú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní, àwọn lámẹ̀tọ́ àwọn ìkàn ìkàn wọ́n ti sọ fún gómìnà ìpínlẹ̀ yìí wípé kó bọ́wọ́ lu àbá òfin fún àjọ tí yóò máa bójútó eré ìdárayá.
Lójú òpó ìwé ìròyìn Daily Post bákan náà, àwọn iléeṣẹ́ elétò ààbò la bá ń bẹ̀ o, kì í ṣe ikọ̀ ESN ni wọ́n ń gbé àwọn àdó olóró káàkiri àwọn ìlú ní ilẹ̀ Igbo. Ẹgbẹ́ IPOB ni wọ́n ké gbàjarè bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn Daily Post.
Láti ojú òpó ìròyìn Platform Times láàárọ̀ ní, ọpẹ́ o, Ọ̀ṣọ́bà ti padà dé sí orílẹ̀-èdè yìí láti ilé ìwòsàn tó lọ. Ló bá ṣe pé Abíọ́dún wo ọmọ kan ní ọ́, iṣẹ́ ló ṣe láwọn ojú ọ̀nà pópó, àwọn ẹ̀ka ààbò àti àwọn nǹkan míì.
Níbi tá a bá kókó ìròyìn dé yìí, ẹ má gbàgbé láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó Facebook wa @SplashFM106.7. Bẹ́ẹ̀ bá ti láì péjì rekete onáàlẹ́ ọmọ àwọn Abímbọ́lá Akin Ọlọ́fintúyì àti Lẹ́kan Lòkóso bá ti ń kàrí ọ̀hún sí létí àfẹ́dọ́kẹ́ lọ́nà kálọ̀ polówó ọjà. Bá a bá padà dé, ìròyìn ti fún tẹ̀dọ̀ yóò máa tẹ̀síwájú. David Arówójolú gbọ́ fújà lórí kánṣu kálọ̀ polówó ọjà.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ó ń tán lọ.
Akọ́lé máa ra lẹ̀.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lórí ìdá 50 Àgbájọ Homes and Property Nigeria Limited, ilẹ̀ rẹ̀ndà high level, Ìkìrìkú Ìdán, Ọ̀yádàm Precious Estate, 200,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Ọ̀dẹ́dá Unique Garden, 300,000 ní tẹ́lẹ̀, báyìí 150,000 lẹ́sàn, pẹ̀lú document yín àti àwọn ohun èlò ilé bíi plasma TV, washing machine, gas cooker, blender, Android phone, bag of rice, òróró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ilé oko Ọ̀pẹ́jì, Alábàtà, Òṣèlẹ̀ àti Kọ́bápẹ́, 60,000 ní tẹ́lẹ̀, báyìí 30,000 lẹ́sàn. Tẹ́bára plọ́ọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbàsí. Bó sì jẹ́ éka kan lẹ́ra, ẹ ti láǹfààní láti gbòdìdì plọ́ọ̀tì kan sí i. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Ó ń tán lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, kò gbọ́dọ̀ fọ́ọ̀rù. Ọjọ́ 10 oṣù 12 láǹfààní yìí ó pẹ́.
Akọ́lé máa ra lẹ̀.
On the first day of Christmas.
Hooray! It's another Christmas season here again. Let's get it started. Elolam Variety Stores tún ti gbé dé o. Ẹ̀túyáyá ẹ̀túyàyà lọ sí Elolam Variety Stores níbi tí ẹ ó ti ra nǹkan ọdún lọ́pọ̀ lóríṣiríṣi. Bí ẹ bá ṣe ń ra ọjà lọ́dọ̀ wa, bẹ́ẹ̀ ni ẹ ó máa gba ẹ̀bùn ọdún lóríṣiríṣi. Oríṣiríṣi ẹ̀rọ ọmọdé ń bẹ lọ́dọ̀ wa bíi bàtà, báàgì, aṣọ tó jọjú, ẹ̀ṣọ́ ara lóríṣiríṣi, aago ọwọ́ ńkọ́, gbogbo ẹ̀ ń bẹ lọ́dọ̀ wa. Provision náà kò gbẹ́yìn àti ohun èlò ilé lóríṣiríṣi. Ẹ̀yin aláboyún, ẹ tètè kọjá lọ sí Elolam Variety Store níbi tí ẹ ó ti rí ẹrù ọmọ rà lọ́pọ̀ yanturu. Ẹ̀bùn ọlọ́kan-ò-jọ̀kan tí ẹ lè pín fún ayẹyẹ náà ń bẹ lọ́dọ̀ wa. Bẹ́ẹ̀ la tún ní Elolam Bakery níbi tí ẹ ó ti ra búrẹ́dì tó lẹ̀ lọ́wọ́ tó sì dùn lẹ́nu. Elolam Variety Stores ń bẹ ní Imran Taiwo Plaza, number 69 Kuto Road, opposite Polaris Bank, Kuto, Abẹ́òkúta. Tẹlifóònù nọ́mbà wa ní 08104215077 tàbí 09033569142. Elolam Variety Store, one stop shop.
Ẹ ṣeun o, olóríire o, olóríire o. Nọ́mbà tíkẹ́ẹ̀tì tó jẹ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì yẹn rèé o: 0.
0.
Ẹ gbọ́, ta ni, ta ni, àní ta ni, ta ló máa fọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì méjì tí iléeṣẹ́ IAS fẹ́ fi tọrẹ fún oníbàárà ṣe ìfàjẹ́? Torí níbi tí wọ́n gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì méjì ọ̀hún sí di ọjọ́ ìyíkoto, gbogbo ẹni tó débẹ̀ ló ń lanu ha pé eléyìí ò wá pọ̀ jù. Ẹni tó máa fọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì ṣe ìfàjẹ́ òkú tí mọ̀, ó lè jẹ́ ìwọ gangan ló máa jẹ́. Ẹ má wàá gbàgbé o pé bí tíkẹ́ẹ̀tì oríire ti ń bẹ lọ́wọ́ bá ṣe pọ̀ tó, láǹfààní àti fi ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì ṣe ìfàjẹ́ náà ṣe pọ̀ tó. Èyíkéyìí ilẹ̀ wa tẹ́ ẹ bá rà, ẹ lè san ó kéré tán ₦50,000 nínú ẹ̀ láti jẹ àǹfààní yìí dọ̀bà. Tètè kàn sí iléeṣẹ́ IAS tó bá súnmọ́ ọ jùlọ pé 09033773189. Ẹ sì kó ojúlọ́nà King City Estate IAS tuntun tá a máa ṣe ayẹyẹ ṣíṣí ẹ̀ ní January 30th. Ọjọ́ yẹn gangan la máa yí koto.
Admolinks ló ń tojúlówó gbogbo fóònù tẹ́ ń fẹ́. Owó wọn ò gara, quality lẹ́dẹ̀ máa bá ń bẹ̀.
Àwòdì ló nílé ìbára, ìwọ nílé ojúdẹrẹ́. Ilé ìtajà Admolinks lágbádé fún tó bá jẹ́ ti kàtà fóònù. Ó kọjá àfẹnusọ. Admolinks tẹ mọ̀ tẹ́lẹ̀ rí tún ti gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀. Ó ti di ńlá, ó ti pẹ̀ka káàkiri. Òtúmùwà ìwà pẹ̀lẹ́ àti bẹ̀rù Ọlọ́run la fi ń tajà. Tecno, Infinix, Samsung, Oppo, Huawei, Redmi, Itel, Vivo, Nokia, Kidistab àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí irú fóònù tàbí accessories tẹ̀ ń wá, bí olówó péréte àbí gọbọi, tí ò sí lọ́dọ̀ wa. Ẹ lè ra fóònù kí ẹ máa san díẹ̀díẹ̀. Screen insurance náà wà pẹ̀lú fáwọn tí fóònù wọn bá jábọ́ fọ́ lójú. Swap deal, ìyẹn pàṣípàrọ̀ fóònù, wà bákan náà. Èyí ò wá kan màmá gan ní àfíjí ìròyìn ò táfojúbà. Admolinks wà ládojúkọ Glo office, lẹ́gbẹ̀ẹ́ FCMB, Òkèléwó, Abẹ́òkúta. Admolinks Ìbàfò wà lẹ́gbẹ̀ẹ́ ààfin ọba, Ìbàfò bus stop, Ìbàfò, àti lẹ́gbẹ̀ẹ́ NEPA office, Alágbolé, Àkútè Road, Àkútè, àti ní 4 opposite Ìbògùn Road, ìyànà Kuka bus stop, Lagos Abẹ́òkúta Expressway, Ifọ̀. Fún àlàyé, 08068824971. Admolinks, ojúlówó pọ́nbélé.
Lójúmọ́ tí wọ́n lónìí ní ìmọ̀ ìjìnlẹ̀ tó ti gbòde, pàápàá lórí iṣẹ́ àgbẹ̀ tí ọ̀tọ̀ òkùnrin náà fẹ́ kó lé lórí. Iléeṣẹ́ kan rèé tó ti ṣetán láti fún àwọn ènìyàn láǹfààní aláìlẹ́gbẹ́ tó kọjá bẹ́ẹ̀. Aláṣeyọrí Classy Home and Property Limited ní bẹ́ẹ̀ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwọn, àwọn àǹfààní tẹ́ pọ̀, pàápàá ilẹ̀ oko òṣèlẹ̀ Àpẹ́sì Village àti Alábàtà, ₦40,000 ní plọ̀tì kan. Bẹ́ẹ̀ bá ra plọ̀tì mẹ́ta, ẹ ó gba ìlàjì sí i. Ó sì jẹ́ éèkà kan lẹ́ra, odidi kan lẹ́gbà sí i. Bẹ́ẹ̀ sì ní ilẹ̀ oko Ọ̀pẹ́jì, 30,000 ní plọ̀tì kan bẹ̀. Bẹ́ẹ̀ bá ra plọ̀tì mẹ́ta, ẹ ti láǹfààní láti gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà kan lẹ́ra, odidi plọ̀tì kan lẹ́gbà sí i. Bẹ́ẹ̀ bá ti ń ra àwọn ilẹ̀ yìí, làwọn tó fẹ́ bá yín dúnàdúrà pàápàá lórí oko yóò ti wà níkàlẹ̀. 4 Moshood Abiola Way, Ọlọ́runṣògo, nílé gogoro Daily Express Furniture gan ni wọ́n wà lábẹ́òkúta. 08033086557, 08033086557. Ọgbọ́n ọ̀tún rèé láti dáwọ́lé iṣẹ́ àgbẹ̀ pẹ̀lú ìmọ̀ tó gáyàtà, nítorí pé ẹ̀yin náà gbọ́dọ̀ ṣe àṣeyọrí lọ́dọ̀ tiwa. Ọjọ́ 10 oṣù 12 láǹfààní yóò pẹ́.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ọlọ́run akókó jẹ́ akórè kedele. Ẹ káàbọ̀ sínú ẹ̀kúnrẹ́rẹ́.
Akórè kedele.
Akó èrè oko.
Èrè oko délé ńlẹ̀ Ìsẹ́yìn òru.
Ẹ já tẹ̀síwájú nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀ lówùúrọ̀ ní. Ẹ má gbàgbé láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó Facebook @Splash106.7FM nílùú Abẹ́òkúta. Ẹ kẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ láti ìròyìn eléyìí tó jẹ jáde láti inú ìyàrá ìròyìn wa láti ìkànnì Ọmọlúwàbí, léyìí tó kà wípé iléeṣẹ́ First January Agro Investment, eléyìí tó jẹ́ ẹ̀ka iléeṣẹ́ IAS Homes and Property, òun náà ni wọ́n ti náwó ọjà ẹni wọn pẹ̀lú àjọṣepọ̀ àwọn ìmáàmù ìmáàmù ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní àjọṣepọ̀ yìí òní ó fún iléeṣẹ́ First January láǹfààní láti pèsè ilẹ̀ fáwọn àáfàá jákèjádò ìpínlẹ̀ Ògùn lójú ọ̀nà àti jẹ́ kí wọ́n ní ṣe pẹ̀lú ètò ọ̀gbìn àti iṣẹ́ àgbẹ̀. Olùdásílẹ̀ iléeṣẹ́ First January Agro Investment, Ayọ̀bámi Adélani, náà ló ṣe ìpàdé pẹ̀lú ìmáàmù àgbà ilẹ̀ Ẹ̀gbá, Sheikh Sadulai Bangbola, ní ilé rẹ̀ tó wà ní Sódẹ̀kẹ́ láti lè ṣe ìpàdé papọ̀ lójú ọ̀nà àti wọ́ọ̀nà eléyìí tí Iṣẹ́ àgbẹ̀ yóò fi jẹ́ àǹfààní fún àwọn àáfàá àti máàmù ní ìpínlẹ̀ Ògùn. Ó ṣe àfikún pé àjọṣepọ̀ ọ̀hún òní yóò rí dájú pé àwọn àáfàá òní wọ́n lọ́wọ́ sí okòwò mìíràn, pàápàá jùlọ iṣẹ́ ọ̀gbìn. Lákòókò tó ń sọ̀rọ̀, ìmáàmù àgbà ilẹ̀ Ẹ̀gbá, Ṣéwù Báńgbọ́lá, ló gbóríyìn fún iléeṣẹ́ First January látàrí pé wọ́n mú irúfẹ́ àǹfààní bẹ́ẹ̀ bá àwọn mùsùlùmí, pàápàá jùlọ àwọn àáfàá ní ìpínlẹ̀ Ògùn, léyìí tó sì sọ mímọ̀ pé àwọn àáfàá òun ni wọ́n ti ṣetán o láti ṣe ìpàdé papọ̀, tí wọ́n ṣetán láti ní àjọṣepọ̀ pẹ̀lú iléeṣẹ́ First January lójú ọ̀nà àti dájú pé wọ́n mú àǹfààní ètò ọ̀gbìn wá fún àwọn àáfàá ní ìpínlẹ̀ Ògùn. Bákan náà ni ìmáàmù àgbà ilẹ̀ Ẹ̀gbá òun náà ló ti buwọ́ lu iléeṣẹ́ ABL Merchandise Nigeria, eléyìí tí wọ́n fún àwọn àáfàá ní àǹfààní láti máa dá owó kí wọ́n sì lè láǹfààní láti gba àwọn ẹ̀bùn eléyìí tó ní ṣe pẹ̀lú oúnjẹ lákòókò àwẹ̀ Rámúlánà. Olùdásílẹ̀ iléeṣẹ́ ọ̀hún, Ayọ̀bámi Adélani, òun ló ṣe àlàyé pé owó tí wọ́n ń dá ọ̀hún òní yóò fún àwọn mùsùlùmí láǹfààní láti rí dájú pé wọ́n gba oúnjẹ eléyìí tí wọ́n yóò gbà tí ààwẹ̀ Ramadan bá ti dé lọ́dún tó ń bọ̀, eléyìí tó ní yóò bẹ̀rẹ̀ láti oṣù kínní ọdún 2022. Wọ́n ní owó ọ̀hún tí àwọn àáfàá yóò láǹfààní láti máa fi pamọ́ sí iléeṣẹ́ ABL Merchandise Nigeria òun láti ₦200, 350, 650, 950, 1,350. Wọ́n ní àwọn mùsùlùmí òun ni wọn yóò láǹfààní láti gba oúnjẹ níbi tá a ti rí ìrẹsì, sẹ̀mó àti mílíìkì. Ọ̀gá àgbà iléeṣẹ́ ABL ó tẹ̀síwájú pé ẹ̀bùn ọ̀hún àti owó tí wọ́n dáná yóò bẹ̀rẹ̀ lóṣù kínní ọdún 2022. Ó tọ́ka sí pé iléeṣẹ́ ọ̀hún ó ń sa gbogbo ipá láti jẹ́ kí ààwẹ̀ ó rọrùn fún àwọn mùsùlùmí jákèjádò ìpínlẹ̀ Ògùn. Ìròyìn ọ̀hún pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ó wà nínú ìwé ìròyìn eléyìí tó jẹ jáde láti yàrá ìròyìn kan ní Ọmọlúwàbí Splash 106.7 FM ní ìlú Abẹ́òkúta.
Láti inú ìwé ìròyìn Nigerian Tribune, níbẹ̀ ni mo ti kọ́kọ́ mú iṣẹ́ ṣe láàárọ̀ òní. Ààrẹ Muhammadu Buhari ti fi ìbànújẹ́ ọkàn hàn lórí àkọlù tó lágbára tó ṣẹ̀ wáyé sí àwọn arìnrìnàjò ní ìpínlẹ̀ Sokoto. Àtẹ̀jáde látọwọ́ Fẹ́mi Adésínà tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ìròyìn àti ìpolongo lọ́jọ́rú, níbẹ̀ ló sọ pé ààrẹ nígbà tó ń fèsì sí ìṣẹ̀lẹ̀ ìjàmbá yìí lọ́jọ́ tó wáyé ní ọjọ́rú, níbẹ̀ ni ààrẹ sọ pé inú òun ò dùn rárá àti pé ipò tí ikú bá àwọn ènìyàn náà lálejò ló jẹ́ èyí tó gbomi lọ́kàn ẹni, léyìí tó àwọn èèyàn tó jẹ́ pé wọ́n rìnrìn àjò lọ sí apá ibòmíràn lórílẹ̀‐èdè yìí. Ó ní eléyìí fi hàn dájúdájú pé ìpèníjà pàtàkì tí ìṣèjọba yìí tó ń kojú tó ti fẹ́ pín lẹ́mìí, òun ni ó nílò ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí àwọn tí wọ́n fara kááṣá, ní bó ti fi ìdánilójú hàn pé àwọn ẹ̀ṣọ́ aláàbò yóò máa tẹ̀síwájú láti ṣe gbogbo ohun tó wà ní agbára wọn láti mú kí òpin ó dé bá àwọn ènìyàn burúkú tí ń pọnmọ́ rẹ̀ balùwẹ̀ yìí. Ìwé ìròyìn Nigerian Tribune ló gbé síta. Ọ̀pìn àkọlù látọwọ́ àwọn akógunjàló nípínlẹ̀ Sokoto ó ti súnmi, ààrẹ Buhari ló sọ̀rọ̀ síta.
Nínú ìwé ìròyìn The Punch, ààrẹ Buhari náà sọ̀rọ̀ lápò ọ̀dọ̀ tèmi bíbà yìí, léyìí tó ránṣẹ́ ìbánikẹ́dùn sí àwọn òbí, alágbàtọ́ àti àwọn mọ̀lẹ́bí, ọ̀rẹ́ tó ń ti ojúlùmọ̀ àwọn akẹ́kọ̀ọ́ iléèwé Òjòdú Grammar School léyìí tí wọ́n pàdánù ẹ̀mí wọn sínú ìjàmbá ọkọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun lójú ọ̀nà Ìṣẹ́rí lójòdú ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan láti ọwọ́ olùgbàlámọ̀ràn sí ààrẹ Muhammadu Buhari lórí ètò ìròyìn àti ìpolongo, Fẹ́mi Adésínà, gẹ́gẹ́ bí Adésínà ṣe sọ, ààrẹ Buhari ló bá ìjọba ìpínlẹ̀ Èkó kẹ́dùn àti àwọn aláṣẹ iléèwé Òjòdú Grammar School lórí ìṣẹ̀lẹ̀ náà, léyìí tí wọ́n ní wípé ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀ látàrí bí ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún bó ṣe bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn. Ààrẹ Buhari òun ló gbàdúrà sí Ọlọ́run ọba ò wípé kó rọ́ àwọn mọ̀lẹ́bí ọ̀hún lójú, kó sì tẹ́ àwọn ọmọ ọ̀hún sí afẹ́fẹ́ rere. Ìròyìn ọ̀hún pọ̀ jù bẹ́ẹ̀ lọ ò, ẹ mú ìwé ìròyìn The Punch kẹ́ka sọ́wọ́ wájú.
Láti inú ìwé ìròyìn The Punch, iléeṣẹ́ fọ́rọ̀ ìlera lórílẹ̀‐èdè yìí lọ́jọ́rú sọ pé àwọn abẹ́rẹ́ adènà àrùn kan tí àwọn kan fi tọrẹ fún orílẹ̀‐èdè yìí ni wọ́n ní àkókò lórí wọn. Iléeṣẹ́ ọ̀hún ló sọ eléyìí di mímọ̀ lẹ́yìn àgbéjáde kan tí ìwé ìròyìn kan gbé jáde níbi tó sọ pé ó lé ní mílíọ̀nù 1 abẹ́rẹ́ adènà àrùn COVID-19 ní ọjọ́ ti lọ lórí wọn lórílẹ̀‐èdè yìí lóṣù tó kọjá. Ẹ̀wẹ̀, nígbà tí yóò máa sọ̀rọ̀, àtẹ̀jáde látọwọ́ alákòóso fún iléeṣẹ́ fọ́rọ̀ ìlera, Dókítà Ọ̀ságé Ẹ̀hánẹ̀rẹ̀, níbẹ̀ ló ṣẹlẹ̀ wípé àwọn abẹ́rẹ́ yìí ló jẹ́ wípé eléyìí tí wọ́n gbà látọ̀dọ̀ àjọ COVAX àti Harvard Ló ní àwọn àkókò tí wọ́n lè fi lò wọ́n lórílẹ̀‐èdè, tó sì jẹ́ pé ìwọ̀nba péréte ló wọ́n fún orílẹ̀‐èdè yìí àti nílò àti pínpín rẹ̀. Ní àtẹ̀jáde ọ̀hún kà wípé wọ́n ti pe àkíyèsí iléeṣẹ́ fọ́rọ̀ ìlera sí ìròyìn kan tó káàkiri pé abẹ́rẹ́ adènà àrùn COVID-19 ló ti ní lọ́jọ́ ti lọ lórí rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde náà láti rí kà wípé nígbà tí yóò máa sọ̀rọ̀, ó sọ wípé àkọọ́lẹ̀ ọ̀hún ló jẹ́ òótọ́ tí irọ́ náà díẹ̀ tó wà nínú rẹ̀. Ó ní tí ẹ̀ bá wò, orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ àǹfààní abẹ́rẹ́ ọ̀hún látọ̀dọ̀ àwọn orílẹ̀-èdè kan tí wọ́n wà ní apá ìlà lápá ilẹ̀ Europe lórílẹ̀-èdè, níbi tí wọ́n ti fún abẹ́rẹ́ COVID-19 tọrọ fún àwọn orílẹ̀-èdè kan tí èkó tí ìṣẹ́nu dáadáa fún láti ọ̀dọ̀ àjọ COVAX àti AVAT. Ìwé ìròyìn Punch ló gbé ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Punch bákan náà, ààrẹ Buhari, ó ní wọ́n ti ní ọ̀rọ̀ tó tẹnu ààrẹ Buhari jáde wípé orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè nílẹ̀ adúláwọ̀ eléyìí tó ń fojú àwọn olùdókòwò mọ́ra ní ilẹ̀ adúláwọ̀ ló jẹ́ nǹkan tí èèyàn ò lè jiyàn sí, gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan láti ọwọ́ ẹgbẹ́ oníròyìn eléyìí tó ń ṣe àtìlẹ́yìn fún ààrẹ Buhari. Nínú àtẹ̀jáde tí wọ́n sá lánàá ní ìlú Àbújá, níbẹ̀ ni wọ́n ti sọ ọdún mọ́ pé ọ̀rọ̀ tó tẹnu ààrẹ Buhari jáde òun ló jẹ́ pé ìwádìí táwọn ṣe òun ló fìdí ẹ̀ múlẹ̀ pé ní ilẹ̀ adúláwọ̀ lákòókò tá a wà yìí, orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè kan ṣoṣo tó ń fojú àwọn olókoòwò mọ́ra. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan tí alága ẹgbẹ́ náà buwọ́lù yẹn ní Akínsìjù àti akọ̀wé Kaside Madueke, wọ́n ní yàtọ̀ sí ẹ̀rí tó fìdí ẹ̀ múlẹ̀, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun àlùmọ́nì ló fìdí rẹ̀ múlẹ̀ wípé ìṣèjọba ààrẹ Buhari náà ló ti ṣe dáadáa o láti mú àgbéga bá àyíká ìdókòwò lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ohun àlùmọ́nì tí Ọlọ́run ọba tó fi jíǹkí orílẹ̀‐èdè yìí. Ìwé ìròyìn The Punch òun ló gbèròyìn ọ̀hún síta.
Láti inú ìwé ìròyìn The Punch náà ni mo tún ti rí ìròyìn eléyìí. Ààrẹ Muhammadu Buhari ló ti kí alákòóso tuntun ní orílẹ̀-èdè Germany, Olaf Scholz, lórí ìgórí àga rẹ̀ gẹ́gẹ́ bí alákòóso orílẹ̀-èdè ọ̀hún lẹ́yìn ìdìbò tó lọ sí tó wáyé ní ìrọ̀wọ́rọsẹ̀, léyìí tó mú kí àkókò rẹ̀ tí yóò mú kí àkókò Angela Merkel lórí àléfà ó wá sópin. Olùrànlọ́wọ́ ààrẹ lórí ìròyìn àti ìlú koro, Fẹ́mi Adésínà, ló sọ eléyìí dímọ̀ ní ọjọ́rú nínú àtẹ̀jáde tó pe àkórí rẹ̀ ní "Ààrẹ Buhari kí alákòóso tuntun ní orílẹ̀-èdè Germany, Olaf Scholz, kú oríire ní bó ti gbé òṣùbà káre fún Angela Merkel léyìí tí ìṣèjọba rẹ̀ tó ní agbára." Nígbà tí yóò máa sọ̀rọ̀, ààrẹ Buhari kí alákòóso tẹ́lẹ̀ ọ̀hún, ìyẹn Angela Merkel, lẹ́yìn tí ó ṣèjọba fún ọdún 16 ní bó ti pèsè àwọn ìlànà fún orílẹ̀-èdè náà láti ní àfojúsùn fún ọjọ́ iwájú. Bákan náà ló tún kí kú oríire lórí ilẹ̀ adúláwọ̀ àti àwọn ọmọ ilẹ̀ adúláwọ̀ ní bó ti pèsè àyè sílẹ̀ fún wọn láti ní àwọn iṣẹ́ ìdàgbàsókè tó ṣe pàtàkì. Ààrẹ onígbàgbọ́ pé àkókò tí Angela Merkel lò ló fi ìjọba àwarawa ló fi rinlẹ̀ sí i, léyìí tó tún ṣe ìlànà fún ètò ìṣèjọba rere, léyìí tó jẹ́ àwòkọ́ṣe fún ìbáṣepọ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti Germany, léyìí tó mú kí ó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ilẹ̀ adúláwọ̀ tí ó wà ní orí àkóso, ní bó sọ pé ìṣèjọba rẹ̀ ó mú kí ìwọlé jáde ó ní ìrọ̀rùn láìsí wàhálà. Ààrẹ Buhari sọ pé òun wọ̀nà láti bá alákòóso tuntun yìí, ìyẹn Olaf Scholz, láti bá ṣiṣẹ́ ní bó ti bá Angela Merkel bó ti bá ṣiṣẹ́ láìsí wàhálà. Ìwé ìròyìn The Punch ló gbé ìròyìn síta.
Bẹ́ẹ̀ bá wojú aago yẹn, rí i pé aago 7 ó kọjá ìṣẹ́jú 27. Ẹ láǹfààní láti darapọ̀ mọ́ lójú òpó Facebook wa @SplashFM1067. Àfẹ́dókè lọ́nà kálọ́pọ̀lọ́wọ́ ọjà, bá a bá padà dé tí fún tẹ̀dọ̀rìn yóò máa tẹ̀síwájú láti ìkànnì ọmọlúwàbí Splash 106.7 FM nílùú Abẹ́òkúta.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Àjíkòní Homes and Property yìí náà ni wọ́n ń kí wa kú palẹ̀ mọ́ ọdún o. Ẹ jẹ́ ká fohùn ọdún fọ́dún lórí àǹfààní aláìlábùlà tí wọ́n gbé kalẹ̀. Àwọn ilẹ̀ wọn bíi ilẹ̀ randa, ilẹ̀ òṣìẹ̀lẹ̀, ilẹ̀ máwùkọ́ tí wọ́n ń tà ní 200,000 tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Ilẹ̀ ìkọjá alámọ̀là Barak wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ ló ń tà lórí 150,000 tẹ́lẹ̀, báyìí 70,000 lẹ́sàn. Tóde kẹ́titun àti òṣìẹ̀lẹ̀, 500,000 ní tẹ́lẹ̀, báyìí 250,000 lẹ́sàn. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ ń bẹ ní Ìtọ́sí, ₦1 million.
Naira. Àyè sì wà fún san díẹ̀díẹ̀ lórí àwọn ilẹ̀ wọn. Kátàlẹ̀, ralẹ̀, talẹ̀ tàbí oko. Ajíkòdé wà nílẹ̀ bíbá. 09035750706, 09035750706. 3 Àdàtàn Road, Abẹ́òkúta, lẹ́gbẹ̀ẹ́ Táyọ̀sí ni wọ́n wà. Gírí gbẹ̀ngbẹ̀rẹ̀ lórí ìdá 50, ọjọ́ 15 oṣù kejìlá láǹfààní yóò pin.
Tọdún bá ti dé, gbogbo ilé ni ó mọ̀ kún fọ́fọ́ tí gbogbo rẹ̀ ó mọ̀ rọ́ tìkẹ́tìkẹ́. Èwo wá ní ká mọ̀ ṣàjọyọ̀ nínú òkun odò ó dì, àwọn iléeṣẹ́ lágùn àgàgà tọ̀tún tòsí ní iṣẹ́ ó mọ̀ wọlé. Iná sì ní ọkọ̀ eléyìí tí ń wa iṣẹ́ yọrí sí rere o. Láòpọ̀ pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún yìí, ẹ wá ẹ jẹ́ kájọ jẹ̀gbádùn iná yàlà yòlò ní owó tí ò ṣẹ́ni léegun ẹ̀yìn pẹ̀lú Power from the Other Side, iléeṣẹ́ tó ń ta solar tó jẹ́ ojúlówó, inverter, battery, panel, solar irons, solar bulbs, solar street lights, solar floodlight àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí la tún wá lọ sí ìlú Èkó? Ẹ̀bùn rabandẹ̀ sì ń bẹ́lẹ̀ fún àwọn oníbàárà wa, àwọn tí ń bẹ tẹ́lẹ̀ àti àwọn oníbàárà tuntun o, bí ìrẹsì, òróró àti oríṣiríṣi nǹkan míì tẹ́lẹ̀ fi ṣọdún. Power from the Other Side kalẹ̀ sí Anike House, lẹ́gbẹ̀ẹ́ Zenith Bank, Ìsàlẹ̀ Gbìyànjú, Abẹ́òkúta. 09032769065 tàbí 0812260330. Ìparí oṣù kejìlá yìí ńláǹfààní yìí mọ́ o. Power from the Other Side, ilé iṣẹ́ tí ń ta sólà tó ṣe é fọkàn tán.
Káàsà búrẹ́dì rèé yàtọ̀ sí gbàrọ̀gùdù tó ń gbọ̀n wẹ̀rẹ̀ wẹ̀rẹ̀ bí ẹ̀gbọ̀n òwú. De Matthew Bread, De Matthew Bread, ajá balẹ̀ búrẹ́dì pẹ̀lú àǹfààní aláìlẹ́gbẹ́. Okun ọwọ́ ó lẹ̀ lẹ́nu. Ìmọ́tótó tó péye ni wọ́n fi gbé e kalẹ̀ lẹ́gbẹ̀gbẹ̀ tó dùn ún wò. De Matthew Bread, ó bá ìwà rẹ̀ àrídìnnú tí ò ní. Ó wà lẹ́jẹ̀ wọ́n, jọ́ǹbò ń bẹ, family wà, mini ògbẹ́yìn, ó sì wà fáwọn ọmọdé. Extra delight àgàgà eyín ní kárí ilé. Owó rẹ̀ kò sì ga jara lọ. NAFDAC fòǹtẹ̀lú gbà. The Matthew Bread, mú kankan mi, mú kankan mọ́ mi. The Matthew Bakery wà ní along Ogundara Street, Gbanagun, Ọbàntòkò, Abẹ́òkúta, Ogun State. Láti kó lọ́pọ̀ yanturu, 09153832997 tàbí 09131840805. The Matthew Bread, búrẹ́dì àjẹgbẹ́dùn àjẹsẹ́nu lóore.
Ilé-iṣẹ́ The Way Homes and Properties ń pè yín kẹ́ ẹ wá donílẹ̀ tẹ́ ò fi donílé ara yín. Ẹ wá jàǹfààní tó ń lọ lọ́wọ́ lórí àwọn ilẹ̀ wa. A ní The Way Homes Máwùkọ́ nítòsí FUNAB Satellite Campus, ₦400,000. The Way Palm Garden ládojúkọ Alámàlà Barracks, ₦750,000. The Way Royal Garden, Ládẹrin Extension, 1.2 million. The Way Estate, Kọbapẹ́, ₦400,000. The Way City, Alábàtà, 150,000. Phase 2, ₦100,000. The Way Suit, Onígangan, ₦250,000. Ẹ tún láǹfààní láti jẹ̀bùn lẹ́sẹ̀kẹsẹ̀ ní ilé iṣẹ́ wa bíi microwave, iron, fan, mug, cooker, electric kettle àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ààyè san díẹ̀díẹ̀ náà sì ń bẹ, bẹ̀rẹ̀ pẹ̀lú ₦10,000. Àdéhùn àti àjọsọ wà ṣá o. A wà ní 24 Nawarudin Road, ládojúkọ Nawarudin High School, Ìṣàbọ̀, Abẹ́òkúta. 08161411190 tàbí 09125242235.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà, ìròyìn tí fún tẹ̀dọ̀ ṣì ń tẹ̀síwájú láti ìkànnì Ọmọlúàbí.
Lójú ewé 21 ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ òní, wọ́n ní iye tí wọ́n fi kó epo wọlé láti orílẹ̀-èdè Nàìjíríà láàrin oṣù kínní ọdún tá a wà nínú rẹ̀ yìí sí oṣù kẹsàn-án òun ló gòkè sí ìdá 65 ó lé pẹ́sẹ́pẹ́sẹ́, léyìí tó túmọ̀ sí pé ó tó lé ní tírílíọ̀nù 2 náírà, ₦2.5 trillion náà ní orílẹ̀-èdè Nàìjíríà la fi kó epo wọlé láti ilẹ̀ òkèrè, eléyìí tó jìnnà gédéǹgbé sí owó tó lé ní tírílíọ̀nù 1 náírà lè taná láàrin oṣù kínní sí oṣù kẹsàn-án lọ́dún tó kọjá. Ìgbésẹ̀ yìí ló wáyé pẹ̀lú bí ìjọba àpapọ̀ bí wọ́n ṣe ń gbà á lérò láti yọ owó ìrànwọ́ orí epo nígbà tá a bá máa fi rí oṣù kejì ọdún tó ń bọ̀. Wọ́n ní àgbájọpọ̀ ẹgbẹ́ àwọn alágbàtà epo òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ ètò láti dájú pé àwọn bẹ̀rẹ̀ sí ní kó epo wọlé láti ilẹ̀ òkèrè ní kété tí ìjọba àpapọ̀ tí wọ́n bá ti yọwọ́ pátápátá lẹ́ka epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà ní sáà àkọ́kọ́ ọdún 2022. Wọ́n ní owó tí wọ́n fi kó epo petrol wọlé tó lé ní tírílíọ̀nù 2 náírà, Fún oṣù 9 àkọ́kọ́ lọ́dún yìí, òun ló túmọ̀ sí pé ìdá 47 ẹ̀hún náà ni ó fi gòkè sí etí wọ́n fi kó epo wọlé láti orílẹ̀-èdè Nàìjíríà ní tí wọ́n fi kó epo wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà láàrin ọdún 2019 àti ọdún 2020, gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan láti ọwọ́ àjọ tó rí sí ìṣòro nílẹ̀ wa bó ṣe fi hàn. Wọ́n ní wípé iye owó tí wọ́n ń ta epo lágbàáyé òun náà ló fò fẹ̀rẹ̀ pẹ̀lú bí wọ́n ṣe ń fowó kó epo wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ló ti bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn ènìyàn lóminú. Ìdí nìyí tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n fi pè fún wípé ó yẹ kí ìjọba àpapọ̀ kí wọ́n ti yọ ọwọ́ pátápátá kó lẹ́ka epo rọ̀bì lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní owó tí orílẹ̀-èdè Nàìjíríà tí a fi ń kó epo wọlé òun náà ló lé ní tírílíọ̀nù 2 náírà láàrin oṣù 9 ọdún 2021. Ìwé ìròyìn The Punch òun ló gbéròyìn ọ̀hún síta.
Láti ojú ewé kẹrin ìwé ìròyìn Nigerian Tribune, ẹ dẹ́kun láti máa tàbùkù àwọn òṣìṣẹ́ lẹ́ka ìdájọ́, adájọ́ àgbà lórílẹ̀‐èdè yìí ló jáwé akíwọ́ fáwọn ẹ̀ṣọ́ aláàbò bẹ́ẹ̀. Adájọ́ àgbà lórílẹ̀‐èdè yìí, adájọ́ Ibrahim Tanko Mohammed, lọ́jọ́rú ti ṣèkìlọ̀ fáwọn ẹ̀ṣọ́ aláàbò lòdì sí títàbùkù àwọn òṣìṣẹ́ lẹ́ka ìdájọ́, ní bó ti fi kún pé ẹ̀ka ìdájọ́ kò ní fi ojú àánú wo ẹnikẹ́ni tó bá tún dá aṣọ rẹ̀ ṣòro nípa títàbùkù èyíkéyìí òṣìṣẹ́ lẹ́ka ìdájọ́. Adájọ́ àgbà, nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàdé àpapọ̀ kan ti ilé ẹjọ́ gíga ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí láti sàmì sí ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ ti ọdún òfin ọdún 2021 sí 22 níbẹ̀ léyìí tó wáyé ní ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí àti ìbúrawọlé fún 92 àwọn àgbà amòfin lórílẹ̀‐èdè yìí, ìyẹn SON. Níbẹ̀ ló ti ṣe ìkìlọ̀ wípé dídákẹ́ jẹ́jẹ́ ẹ̀ka ìdájọ́ kì í ṣe pé ó ń ṣe òjò, ṣùgbọ́n kí wọ́n má rún wípé ó ń dákẹ́ tàbí ó dá ó bu tutù bíi wípé wọ́n fẹ́ máa ṣe eléyìí láti máa tàbùkù rẹ̀. Adájọ́ Muhammed sọ wípé léyìí òun gbọ́n láti sọ wípé bí wọ́n ti ń ṣàbùkù àwọn òṣìṣẹ́ lẹ́ka ìdájọ́, ó ti jẹ́ ohun tí ò bójúmu, ní pàtàkì jùlọ bí wọ́n ti lọ yabo ilé adájọ́ Mary Peter Odili ní ọjọ́ Ẹtì, ọjọ́ 29 oṣù kẹwàá, látọ̀dọ̀ àwọn tí wọ́n fura sí gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ aláàbò, lẹ́yìn tí wọ́n ṣiṣẹ́ lórí ìwé kan láti lọ ṣe àtúnyẹ̀wò ilé adájọ́ ọ̀hún tó wà ní ìlú Àbújá, tí wọ́n gba àṣẹ náà látọwọ́ ilé adájọ́ májísírèètì kan tó wà nílùú Àbújá, lábẹ́ wípé ó ní àwọn ìwà kan tí wọ́n ní láti bù ú lọ́wọ́ wò lórí rẹ̀. Ó ní pé látàrí eléyìí, wọ́n ti wá sọ fún gbogbo ènìyàn pátápátá, yálà ẹ̀ṣọ́ aláàbò ni tàbí àjọ ìjọba, wípé kí wọ́n ṣọ́ra ṣe, nítorí pé ẹ̀ka ìdájọ́ kò ní fojú àánú wo ẹnikẹ́ni tó bá tún tàbùkù àwọn òṣìṣẹ́ rẹ̀ mọ́ lórílẹ̀‐èdè yìí. Ojú ewé kẹrin ìwé ìròyìn Nigerian Tribune ìròyìn náà kúnlẹ̀ sí ẹmu tẹ̀lẹ̀ká lákàtàn.
Nínú ìwé ìròyìn The Nation bákan náà, lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ń fojoojúmọ́ ṣẹlẹ̀ lólùlẹ́wà Àbújá, alákòóso fóònùlẹ́wà Àbújá Malam Muhammed Bello lọ́jọ́rú àná ló ti pàṣẹ ò kí wọ́n kó ẹ̀rọ CCTV ẹ̀ lọ sí àwọn ilé àkọ́pọ̀ jákèjádò ìlú Àbújá. Bákan náà ló pa á láṣẹ fún gbogbo àwọn ẹni tó nílé nínú àwọn ẹ́stéètì gbogbo lólùlẹ́wà Àbújá pé kí wọ́n lọ kó iná eléyìí tó ń bá òòrùn ṣiṣẹ́ lọ sí àwọn àdúgbò wọn kó lè máa tan ìmọ́lẹ̀ sí àwọn kọ̀rọ̀kọ̀rọ̀ àdúgbò wọn. Alákòóso ọ̀hún ló sọ léèdì mọ̀ lákòókò tó ń ṣe ìfilọ́lẹ̀ iná mọ̀nàmọ́ná eléyìí tó ń bá òòrùn ṣiṣẹ́ tá a mọ̀ sí sólà. Ó ní láti lè gbégi dínà ìṣẹ̀lẹ̀ ìjínigbé lólùlẹ́wà Àbújá àfi gbogbo àwọn olùgbé ìlú Àbújá wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba láti wọ̀ mú. Bákan náà ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lẹ̀ wá òní wọ́n ti rọ ìjọba àpapọ̀ láti kó ikọ̀ ọlọ́pàá alákànṣe iṣẹ́ àti iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀ tó fi dé iléeṣẹ́ ọmọ ogun ojú omi láti rí dájú pé wọ́n tú àwọn ènìyàn tí wọ́n wà ní ìgbèkùn àwọn ajínigbé sílẹ̀ kí wọ́n sì lè dáàbò bo ìpínlẹ̀ Èkó àti àwọn ìpínlẹ̀ míì lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin òní wọ́n tún rọ ìjọba àpapọ̀ láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún ikọ̀ ọlọ́pàá alákànṣe iṣẹ́ jákèjádò orílẹ̀‐èdè Nàìjíríà láti lè dájú pé wọ́n ń pàráàrò àwọn orí omi àti àwọn kọ̀rọ̀kọ̀rọ̀ tó fi dín mọ́ àwọn márosẹ̀ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Níbi ìjókòó ilé lọ́jọ́rú àná, ọ̀kan lára àwọn ẹlẹ́gbẹ̀mọ aṣojú-ṣòfin Muftau Ẹgbẹ́rúngbé òun ló dàbá ọ̀hún léyìí tó ní ó ṣe pàtàkì láti fòpin sí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ń fojoojúmọ́ wáyé ní ìpínlẹ̀ Èkó àtàwọn ìpínlẹ̀ míì lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́rúngbé òun ló ṣe àfihàn àìdínà ọkàn rẹ̀ pé ó fẹ́ jẹ́ lójoojúmọ́ òun náà ni Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó ní wọ́n kojú ìṣẹ̀lẹ̀ ìjínigbé lọ́lọ́kan òjọ̀kan. Níbẹ̀ ló ti fi àbájáde hàn léyìí tó jẹ jáde lọ́jọ́ 29 oṣù kẹsàn-án ọdún 2021, eléyìí tí wọ́n sọ dímọ̀ pé ìṣẹ̀lẹ̀ ìjínigbé ń ló ti bẹ̀rẹ̀ sí ní gbéra sọ ò ní ìpínlẹ̀ Èkó, pẹ̀lú bí àbájáde fi hàn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn òun ni wọ́n jí gbé lẹ́nu ọ̀sẹ̀ péréte léyìí tí àwọn ajínigbé tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbéra sọ padà ní ìpínlẹ̀ Èkó. Ìwé ìròyìn The Punch òun ló gbé ìròyìn ọ̀hún, òun ló gbé síta.
Lójú ewé kẹrin ìwé ìròyìn Nigerian Tribune náà ni mo wà. Àjọ EFCC wọ́n fi páńpẹ́ ọba gbé agbẹjọ́rò nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n bá gbé lọ sí ọ́fíìsì wọn tó wà ní ìpínlẹ̀ Èkó. Ọgbà bẹ́ẹ̀ lẹ́gbẹ́ àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè yìí pè fún ìtúsílẹ̀ rẹ̀ ní kíákíá. Agbẹjọ́rò kan tó fi ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe ibùgbé, Tèmítọ́pẹ́ Oyèdípẹ̀, lọ́jọ́ Ìṣẹ́gun ni wọ́n sọ pé àjọ tó ń gbógun ti ṣíṣe owó ìlú kúmọkùmọ EFCC ni wọ́n fi páńpẹ́ ọba gbé ní ilé ẹjọ́ tó wà ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀ṣun ní Ilé Ifẹ̀, látàrí pé ó farahàn nínú ìgbẹ́jọ́ kan. Agbẹjọ́rò tí wọ́n fi páńpẹ́ ọba gbé ọ̀hún ni wọ́n sọ wípé wọ́n gbé lọ sí àjọ EFCC tó wà ní ìpínlẹ̀ Èkó pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ró wámúwámú, níbi wọ́n sọ pé ó ní àwọn ìbéèrè kan jẹ́ láti ọ̀dọ̀ àjọ náà. Nígbà tí yóò máa fèsì sí ìṣẹ̀lẹ̀ yìí, ẹgbẹ́ àwọn agbẹjọ́rò ní orílẹ̀-èdè Nàìjíríà NBA nípasẹ̀ akọ̀wé ìpolongo rẹ̀ Daoud Ajétúmọ̀bí lọ́jọ́rú ló fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ àti lódodo ni àjọ EFCC gbé Oyèdípẹ̀ ní lọ sí ìlú Èkó. Àtẹ̀jáde ọ̀hún kà wípé Tèmítọ́pẹ́ Oyèdípẹ̀ ni ó jẹ́ ó dúró fún akẹgbẹ́ rẹ̀ kan ní ilé ẹjọ́ látàrí ìgbẹ́jọ́ kan tó wà níwájú ilé ẹjọ́ kan. Níbẹ̀ ló sọ pé àjọ EFCC wọ́n nífẹ̀ẹ́ sí ẹjọ́ náà àti pé ọ̀gbẹ́ni Oyèdípẹ̀ ni wọ́n gbé lọ tí àjọ EFCC tí lẹ́yìn tí ìgbẹ́jọ́ tó wáyé tán. Níbẹ̀ ló sọ pé àwọn agbẹjọ́rò àti oníbàárà rẹ̀ ni wọ́n fẹ́ gbé, ṣùgbọ́n tí wọn ò rí onítọ̀hún ní wọ́n bá gbé ẹni tí ó rọ́pò rẹ̀ tí wọ́n sì gbé lọ sí ìpínlẹ̀ Èkó. Ó ní lọ́wọ́lọ́wọ́ yìí Oyèdípẹ̀ ó sì wà ní àkàtà àjọ EFCC léyìí tó wà ní Ìkòyí nípínlẹ̀ Èkó. Ló bá bẹ̀rẹ̀ kí àjọ kí ó tú sílẹ̀ ní kíákíá kó má bàa rí pípọ́n ojú ẹgbẹ́ àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn Nigerian Tribune lójú ewé kẹrin lẹ́yìn tí rí kàtàn.
Níbi tá a bá ìròyìn dé yìí, afẹ́dókè lọ́nà kálọ́ polówó ọjà. Bá a bá padà dé tí fún tẹ̀dọ̀ ròyìn yóò máa tẹ̀síwájú láti ìkànnì ọmọlúwàbí Splash 106.7 FM nílùú Abẹ́òkúta.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Ẹ tẹ́tí sí àǹfààní Orange Friday yìí. Fi owó rẹ ra ilẹ̀ kó o sì jẹ èrè ìdá 50, ìyẹn 50% gain lójú ẹsẹ̀. Orange Friday, Orange Friday tí iléeṣẹ́ IAS yìí á sọ owó rẹ di púpọ̀ sí i láìsí ìdààmú tàbí wàhálà lójú ẹsẹ̀. Ohun tó kàn máa ṣe nìyí: ìwọ ṣàtìrí dájú pé ó pẹ̀lú àwọn olóríire tí wọ́n á ra plọ́ọ̀tì ilẹ̀ méjì tí à ń tà ní ₦800,000 lójú ẹsẹ̀. Ilẹ̀ ₦1.2 million, ìyẹn plọ́ọ̀tì mẹ́ta ni ẹni tó bá ra ilẹ̀ yìí máa gbà. Bí o bá sì láǹfààní láti sanwó ilẹ̀ plọ́ọ̀tì mẹ́rin tán lẹ́ẹ̀kan náà tí iye rẹ̀ jẹ́ ₦1.6 million, ilẹ̀ púlọ̀tì mẹ́fà lódìndín lẹ́ máa gbà tí iye rẹ̀ sì jẹ́ ₦2.4 million. Ra ilẹ̀ kó o sì jèrè ìdá 50 lójú ẹsẹ̀. Pé nọ́mbà yìí fún àlàyé síwájú sí: 08151636381. Ọjọ́ 10 oṣù 12 ni àǹfààní yìí máa kásẹ̀ ńlẹ̀ o.
Hello, good people of Abeokuta and its environs. Have you heard about IPS Logistics Limited? IPS Logistics Limited is a logistics and package delivery company that does pick up and delivery services according to customer specifications with no delay. IPS also handles sourcing, procurement, payment, and shipping of foreign items to Nigeria. Pẹ̀lú IPS Logistics Limited, ó ti dìrọ̀rùn fún ọ láti kó ẹrù ṣọwọ́ síbikíbi tí o bá fẹ́. A sì tún lè bá ọ kó ọjà wọ Nàìjíríà láti ilẹ̀ òkèèrè láì kó ọ lọ́kàn sókè. At IPS Logistics Limited, we handle self-delivery services in Ogun State for e-commerce businesses. Bí o sì ń wá Uber láti gbé ọ lọ síbikíbi. Kàn sí ọ́fíìsì IPS Logistics Limited ní second floor, Jango Shopping Complex, Òkè Lantoro Roundabout, Abiola Way, Abeokuta. Telephone 08139915553 or 09123750070.
Download IPS Logistic app via Play Store and iOS for booking and other activities.
IPS Logistics Limited, ó yára bí àṣá, ó fini lọ́kànbalẹ̀, ó ṣe é fọkàn tán.
Hooray!
It's another Christmas season and time to merry.
Yes, it's Christmas season, so
Fresh 106.7 FM presents Christmas Fun Fair 2021. This year's Christmas Fun Fair promises to give the children fun time with gifts and enough yummies that will make them merry all the way.
Feliz Navidad.
From December 4th to 26, 2021, our Father Christmas Grotto will be open to children of all ages at the Ogun State Ministry of Youth and Sports Recreation Center, front of MKO Abiola Stadium, Kuto, Abeokuta. With a token of 1,500 naira, your children will get to enjoy horse ride, train, pony ride, and rocket launcher with their favorite OAPs. Guess what? Schools, religious centers, and groups that register 50 children and above will also enjoy a whopping 7.5% discount. What are you waiting for? Come one and all as we jingle the bell all the way from 4 to 26 December 2021.
Merry Christmas!
Splash 106.7 FM 2021 Christmas Fun Fair. You don't want to sit this one out.
ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀pá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún, pàápàá àǹfààní òpin ọdún tó gbọ́mọ pọ̀n dáadáa. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá 25,000 ní plọ̀tì báyìí. Ẹ ra plọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gba plọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápá alábàtà ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bára plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbà sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. Àwọn onírà ti wà ńlẹ̀ láti ra èrè oko yín. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236, 08033706236. ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀kọ̀ ìgbọ̀tún fáwọn àgbẹ̀. Ọjọ́ 10 oṣù 12 làǹfààní yóò pẹ́.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà tí fún tẹ̀dẹ̀rọ̀ yìí ṣì ń tẹ̀síwájú láti ìkànnì ọmọlúàbí lẹ́kan lóní pápá torí ìjọba àkókò.
Lójú òpó ìwé ìròyìn Daily Post, wọ́n ní àwọn ọlọ́pàá ń jákèjádò ibùdó lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni wọ́n ti ké gbàjarè o wípé ìjọba àpapọ̀ sanwó oṣù wọn, ìyẹn owó oṣù 11 ní oṣù tó kọjá. Wọ́n sọ eléyìí di mímọ̀ lákòókò tí wọ́n bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun àti lówùúrọ̀ àná. Wọn ò fẹ́ kí àwọn oníròyìn dárúkọ wọn. Wọ́n ní wípé àìtí sanwó oṣù 11 wọn òun ló túnbọ̀ mú àfikún dé bá ìyà tó ń jẹ wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọlọ́pàá àwọn tí wọ́n sọ pé ebi ń pa àwọn pẹ̀lú bó ṣe jẹ́ pé àwọn jẹ́ àwọn òṣèlétò ààbò tó. Wọ́n ní kò yẹ kí ìjọba àpapọ̀ kí ó máa fi owó oṣù jí àwọn níyà. Wọ́n ṣàlàyé síwájú sí pé àwọn ò tiẹ̀ tí ì rí àpẹẹrẹ bóyá àwọn ènìyàn tí wọ́n jẹ́ aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà bóyá wọn yóò sanwó náà láìpẹ́ láì jìnnà. Ojú òpó ìwé ìròyìn Daily Post níbẹ̀ mo sì ròyìn náà kà.
Láti inú ìwé ìròyìn Punch lórí àárọ̀ tòní, orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka iná ọba rẹ̀ ni ó ti wà ní ipò 21 láàrin orílẹ̀-èdè ní ilẹ̀ adúláwọ̀ tó jẹ́ 43, gẹ́gẹ́ bí àgbéjáde láti ọ̀dọ̀ ẹ̀ka tó rí sí iná ọba ní báńkì tó wà fún ìdàgbàsókè ilẹ̀ adúláwọ̀ tọdún 2021 bó ti fi síta. Lọ́dún tó kọjá, lórílẹ̀-èdè Nàìjíríà wà ní ipò kẹjọ nínú orílẹ̀-èdè 36 ní ilẹ̀ adúláwọ̀, léyìí tó fi hàn wípé orílẹ̀-èdè Nàìjíríà ó já wálẹ̀ gidi bí ó ṣe ti Uganda tó sì wà ní ipò kìíní láti ọdún 4 sẹ́yìn. Iná ọba ní orílẹ̀-èdè ní báńkì tó rí sí ìdàgbàsókè ilẹ̀ adúláwọ̀ nínú àgbéjáde rẹ̀ tọdún 2021 tó ṣe àmójútó orílẹ̀-èdè 43 láti rí ara orílẹ̀-èdè 36 tó ti ṣáájú gbé síta. Níbẹ̀ ló sọ pé àgbéjáde ọ̀hún ló ṣe àyẹ̀wò ipa tí àwọn orílẹ̀-èdè kó nínú iṣẹ́ ẹ̀ka iná ọba wọn. Níbẹ̀ sọ pé orílẹ̀-èdè mẹ́ta láti àríwá ẹkùn ilẹ̀ adúláwọ̀, orílẹ̀-èdè 14 ní ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀, mẹ́fà láti àárín gbùngbùn ilẹ̀ adúláwọ̀, méje láti ìlà oòrùn ilẹ̀ adúláwọ̀ àti 13 ní gúúsù ẹkùn ilẹ̀ adúláwọ̀. Yàtọ̀ sí Uganda ni wọ́n ṣe dáadáa, níbi tí a ti rí Kenya Tanzania, Namibia àti Egypt. Nínú àtẹ̀jáde tí ó jáde lójú òpó ìbánisọ̀rọ̀ àjọ tó rí sí ìdàgbàsókè àwọn ilé ìfowópamọ́ ní ilẹ̀ adúláwọ̀ lọ́jọ́rú, níbẹ̀ ló ti kéde wípé àgbéjáde ọ̀hún ni wọ́n ṣe láti mọ ipa tí àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ adúláwọ̀ tí wọ́n kó àti ìgbésẹ̀ tí wọ́n ní láti gbé láti mú kí àìka iná ọba wọn ó lè dúró dáadáa. Inú ìwé ìròyìn Punch ni mo ti rí ìròyìn ọ̀kà lónìí.
Lójú òpó ìwé ìròyìn Platform Times, wọ́n ní àwọn ọkọ̀ akérò bọ̀gìnì tí ìjọba ìpínlẹ̀ Ògùn ṣẹ̀ṣẹ̀ rà òun ni yóò bẹ̀rẹ̀ iṣẹ́ láìpẹ́ láìjìnà, eléyìí tí yóò lọ láti ìta Ọ̀sìn dé Àdàtàn ní ìlú Abẹ́òkúta àti àwọn àdúgbò míì ní ìlú Abẹ́òkúta àti jákèjádò ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan láti wà lámù tó fẹ́tò ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Ògùn, onímọ̀ ẹ̀rọ Gbẹ̀ngà Dáìró, eléyìí tó sọdọ̀ ìdímọ̀ ní ìlú Abẹ́òkúta, oní ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ra àwọn ọkọ̀ akérò ńláńlá eléyìí tó ní air condition nínú, eléyìí tí yóò máa ná àwọn àdúgbò lọ́lọ́kanòjọ̀kan ní ìlú Abẹ́òkúta àti ìpínlẹ̀ Ògùn sí ìpínlẹ̀ Èkó. Àtẹ̀jáde náà ṣàlàyé síwájú pé ìgbésẹ̀ ìwálé òun ló wáyé láti lè mú ẹ̀dínkù bá ìnira táwọn èèyàn kojú láti wọ ọkọ̀ ní ìpínlẹ̀ Ògùn, léyìí tí yóò túnbọ̀ mú àgbéga bá ẹ̀ka ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ yìí. Ojú òpó ìwé ìròyìn Platform Times níbẹ̀ mo ti rìn náà kà.
Láti inú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ ní, àwọn ikọ̀ àti àwọn ẹni ọ̀rọ̀ kan nínú ilé eré ìdárayá lórílẹ̀‐èdè yìí ni wọ́n ti ké pe gómìnà ìpínlẹ̀ Ògùn, ọmọọba ọkùnrin Dàpọ̀ Abíọ́dún, láti bọ́wọ́ sí òfin tí wọ́n gbé kalẹ̀ láti ṣe ìdásílẹ̀ àwọn iléeṣẹ́ fún eré ìdárayá ní ìpínlẹ̀ yìí, léyìí tí ilé aṣòfin ìpínlẹ̀ yìí tó ti gbé kalẹ̀ láti ọdún 2019. Ilé aṣòfin ọ̀hún ní oṣù kejìlá ló bọ́wọ́ lu àbá òfin díje ìdásílẹ̀ ẹ̀ka tí yóò máa bójútó eré ìdárayá ní ọdún 2019 àti ẹ̀ka tí yóò máa ya owó sọ́tọ̀ fún eré ìdárayá, lára ìgbésẹ̀ tó gbé láti mú kí ètò eré ìdárayá àti ìdàgbàsókè ọ̀dọ́ kó túbọ̀ bùjàrì sí nípínlẹ̀ yìí. Ìwé ìròyìn Daily Trust múròyìn wá wípé àwọn lẹ́kànlẹ́kàn àti àwọn ẹni ọ̀rọ̀ kan nínú ẹ̀ka eré ìdárayá, níbi tí a ti rí àwọn òṣìṣẹ́ tí wọ́n wà fún àkọọ́lẹ̀ eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Sport Writers Association of Nigeria ní ìpínlẹ̀ yìí, ni wọ́n ti fi ìpọ̀ ọkàn wọn hàn lórí bí ìfàsẹ́yìn bó ti dé bá àmúlò àbá òfin ọ̀hún látọ̀dọ̀ gómìnà. Wọ́n júwe rẹ̀ gẹ́gẹ́ bí àlá ọjọ́ pẹ́ tó yẹ kó ti wá sí ìmúṣẹ fún ìdàgbàsókè eré ìdárayá nípínlẹ̀ yìí, ní bó tọ́ka sí pé ìdásílẹ̀ àjọ ọ̀hún àti àjọ tí yóò máa ya owó sí ẹ̀ka eré ìdárayá ni ó ní láti dá dúró ní ti ètò ìṣúná rẹ̀ láti lè mójútó ẹ̀ka náà gẹ́gẹ́ bí ó ti yẹ láti lè gba ipò láàrin àwọn ẹ̀ka tó wà fún eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Daily Trust ní kẹmú kẹtìkà tán.
Àkókò tí tó fẹ̀yàn ara lé láti pẹ̀ ẹ̀kọ́ ìlú ìròyìn kan tàbí èkejì tá a ti kà sí tìgbọ́n oní ìròyìn kan bẹ̀rẹ̀ tó fẹ́ kà.
Ní pápápá, lójú ewé kẹfà ìwé ìròyìn Nigerian Tribune ni mo ti rí àkọlé yìí ní ti àbá òfin ní ti ètò ìṣúná lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní kò ní sí nọ́mbà ìdánimọ̀ fún owó orí, kò sí pé à ń ṣí àkáǹtì láwọn ilé ìfowópamọ́. Ní ojú ewé kẹrin lẹ́yìn tí rí ìròyìn náà kà ní pápápá torí àkókò wa.
07044001067 tàbí 08174441067. Ẹ lè fi comment yín ṣọwọ́ lójú òpó Facebook wa. Hello.
Ẹ kú ojúmọ́.
Ojúmọ́ aláyọ̀ ni.
Onílé láti ṣe lọ́yè.
À ń gbọ́ yín.
Èyí tí mo fẹ́ dá sí ni ti ọ̀rọ̀ ètò ààbò káàkiri South Nàìjíríà. Ó ní ìpínlẹ̀ ààbò kọ́hún olórí wa àbẹ̀wọ̀n àrò wọn kọ́ jọ̀ tó lọ lọ́wọ́ bóyá àwọn agbófinró kọ́ máa ró wọn lágbára tó dáa agbọ̀rọ̀ lọ́wọ́ wa àníri wàhálà. Ẹ̀kú ètò.
Ṣiṣẹ́. Hello.
Hello.
Hello, hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Sà.
Adéríbigbé kò ní bàjẹ́ fún yín o.
Àmín.
Mo dẹ̀ kí mọ́mi ọdún ẹnjìnìá Saheed láti Ìjẹ̀mú Abẹ́òkúta.
À ń gbọ́ yín.
Èyí mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni ti àwọn ọlọ́pàá tí wọ́n sọ pé wọn ò gbọ́ ẹ̀tí ìròwó oṣù yẹn gbà. Ó kù díẹ̀ káàtó because àti ọdún fún ètò ààbò dá, wọ́n tún lọ jẹ́ ọlọ́pàá lówó, ó kù díẹ̀ káàtó. Ọlọ́run ni ó ṣe yóò ní jóná dàbọ̀ ẹnjìnìá Saheed láti Ìjẹ̀mú.
Ẹ ṣe àdúpẹ́. Hello.
Hello, ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ máa tẹ̀sán ní ẹ̀ sá o.
Yes sir.
Káṣe kámọ̀ láti ráńdà ni o. Ìmọ̀ fẹ́ sọ ń bẹ̀, òun ni pé arọ aláṣẹ wa kọ́ ọ̀jọ̀ kọ́ torí Elédùmarè. Àwọn tí wọ́n gbìyàn gẹ́gẹ́ bí alágbàtà epo, òun ló fẹ́ sọ orílẹ̀-èdè sí ààrẹ bíríbírí o. Bó bá di 2020 o, òun ló fẹ́ sọ orílẹ̀-èdè sí ààrẹ bíríbírí. Ó jẹ́ kó tètè bá gbé gbèsè kìá báyìí. Ó yẹ kó jẹ́ òun rábí ẹ̀ tó kọ́ bá wẹ́ lómi ìfẹ́. Lágbẹ́lẹ́gbẹ̀ Nàìjíríà kò ní bàjẹ́ o, wọ́n á ṣàṣeyọrí lágbára Ọlọ́run ọba o.
Ẹ ṣe àdúpẹ́ o.
Hello.
Láti ojú òpó ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wa, a rí àwọn àtẹ̀jíṣẹ́ lónìrànràn láti ọ̀dọ̀ Sanisẹ́ra ní Akínọlá Olúwarántìmí. Ó ní ẹ kú ojúmọ́, ẹ kú ètò, mo kí ìyálẹ́kìtì àti lẹ́ẹ̀kan lókòso yóò máa ju yín ṣe àmì. Eléyìí tí èmi fẹ́ dá sí ni bí àwọn ẹgbẹ́ IPOB ṣe sọ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò.
Ni wọ́n rí àdó olóró káàkiri agbègbè wọn. Kí la fẹ́ rí gbà gangan nínú ìṣekúpani náà? Kí àwọn ìjọba wa jọ̀wọ́ tètè wá àtúnṣe sí eléyìí. Bákan náà, Adé Làwọn Ayọ̀bámi, wọ́n kí wa ní pé a kú iṣẹ́ takuntakun. Olùṣègùn Òjó Amos, mo kí bàbá wa Ọ̀ṣọ́bà káàbọ̀ padà láti ìlú òyìnbó fún ìtọ́jú ara wọn. Hello, ta ló wà ń bẹ̀?
Hello.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ pẹ̀tọ́.
Yes sir.
Orúkọ tèmi ni Ọ̀ṣun láti Rwanda lábẹ́òkúta. Mo kí gómìnà wa o, ọlọ́wọ́ bá ràn wọ́n lọ́wọ́ o. Ìgbésẹ̀ gbélé ọ̀rọ̀ mọ́tò yẹn lágbára wọn á ṣàṣeyọrí nípínlẹ̀ Ògùn. Wọ́n ṣe o, wọ́n kó ètò.
Odùwọlé Dáre Sẹ̀sán, ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́. Kí ni èrèdí tí alákòóso fún ètò ìlera ṣe ní láti gba abẹ́rẹ́ COVID-19 tí ọjọ́ ti lọ lórí wọn láì yẹ ọjọ́ náà wọ́n ní eléyìí kò dára tó? Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀, kojúmọ́ o.
Ẹ
Ojúmọ́ aláyọ̀ ni.
Ọlọ́jẹ́ ká máa gbọ́rọ̀ yẹn ayọ̀ o.
Àmín.
Orúkọ tèmi Lukú Pat láti Wàndójà yìí. Ìtí mo fẹ́ dá sí ń bẹ̀ láàárọ̀ yìí, òun ni ti bí ọ̀rọ̀ ètò ààbò ṣe rí. Bàbá Buhari kọ́ jọ kọ́ ṣàánú wa o. Láti China láti ń pariwo ètò ààbò, ètò ààbò, ètò ààbò. Tẹ̀mbà làwà yìí o, wọ́n ṣàánú ẹ pé tó.
Àmín.
Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Orúkọ tèmi ti Ṣẹ́gun Ṣíndódó láti Ìjẹ̀ṣà.
À ń gbọ́ yín.
Ìdéhùn fẹ́ já síbẹ̀ ni pé èmi kí Ayọ̀bámi Adéra ní ọmọọba pèdèpèdè o, pé wọ́n ti ẹ̀rọ iṣẹ́ àgbẹ̀, pé wọ́n tún dọ́dọ̀ wọn, wọ́n gbé dọ́dọ̀ wọn àfà lọ́lọ́wọ́n á jẹ́ kó ṣe é ṣe òótọ́. Oúnjẹ bá tún wà ń lù náà, ìlú àtúndì lọ síwájú ọ̀hún náà ṣe bẹ́ẹ̀ nìyẹn o. The 1st January ò ní jóná lágbára Ọlọ́run. Ẹ kú ètò.
Ṣógbadé Lukman láti ojú òpó Facebook àmọ́ kí ẹ̀yin oníròyìn wá wípé ẹ kú ojúmọ́ òní. Lágbára Ọlọ́run, ọmọ aráyé kò ní kórìíra òun yín. Nípa ti ìròyìn tí ẹ kà lówùúrọ̀ yìí níbi tí aláṣẹ Buhari ti sọ̀rọ̀ nípa ìkọlù tí ó ń sábà wáyé ní Sokoto, wípé ó ti tojú sú wọn, wọn kò mọ nǹkan tí wọ́n lè ṣe láti dáwọ́ gbogbo ìwà ìbàjẹ́ yìí dúró ni nípa pípa àṣẹ fún àwọn ológun láti bẹ̀rẹ̀ sí ní ṣe shoot at sight ní ẹnikẹ́ni tí wọ́n bá rí nǹkan ìjà ogun lọ́wọ́ rẹ̀. Láti Comrade Ṣọ́gbadé Lukman.
Ẹ ṣé gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní láti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ lójú òpó Facebook tí ẹ̀ ń gbìyànjú láti pè tó yẹ pé ẹ láǹfààní láti bá a sọ̀rọ̀ lówùúrọ̀ òní tí di aago 5 tí tèmi àti yín yóò tún máa pàdé lórí àkọ́tún ètò Ojú Abẹ tí ní tòótọ́. Lẹ́ẹ̀kan Àdìrẹ́bígbé lórúkọ tèmi, Lẹ́ẹ̀kan Lókòso Ìsẹ́yìn òrò ní mí, ọmọ ẹ̀bẹ̀ dìmọ̀kọ.
Abímbọ́lá Akin Ọlọ́fìntúyè Yẹ́kìtì ló kí n pé ire àtayọ̀ láti máa fi pàdé. Gbogbo ẹ̀yin tí ẹ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa lójú òpó Facebook, àkókò ni ò gbà wá láyè láti máa kà wọ́n. Ẹ ṣé, àdúpẹ́ o.